He hid these guns under this vehicle, break it into different compartments. It's a double barrel long gun.
ALF Yorùbá TV.
Yorùbá ní ẹni tó mọ nǹkan fi pamọ́ kó rántí ẹni tó mọ̀ ọ́n tú dáadáa. Àyànfẹ́ ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé òun. Kó tó di àsìkò ọ̀hún, ẹ já wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó mọ̀ pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Àwọn agbébọn yìí ti fi ìbẹ̀rù Ọlọ́run sílẹ̀ nínú ìsẹ̀mí ayé wọn pátápátá porongodo báyìí o. Níṣẹ́ náà ti jí ìmáàmù àgbà mọ́sálásí ńlá kan gbé àti olórí àwọn Fúlàní pẹ̀lú arábìnrin kan ní ìpínlẹ̀ Kaduna. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kogi ti tẹ àwọn alábọ̀dé tó jẹ́ alájọṣepọ̀ pẹ̀lú àwọn báńdíìtì ní ìpínlẹ̀ ọ̀hún lásìkò táwọn àtàwọn ọlọ́dẹ ìbílẹ̀ tán kan wọnú gbó àwọn oníṣẹ́ láabi náà. Ẹgbẹ́ òṣèlú ADC kì í ṣẹgbẹ́ òṣèlú kan tó yanrantí, bẹ́ẹ̀ ni kò lè kó ìbẹ̀rù bojo bá ẹgbẹ́ òṣèlú APC. Ẹgbẹ́ àwọn oníbàálòpọ̀ akọsí akọlẹ̀ ẹgbẹ́ òṣèlú ọ̀hún ṣe. Alága ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Edo òun ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ọwọ́ àjọ Civil Defence ẹ̀ṣọ́ ara ẹni làbòlú ó ti tẹ àwọn àlùfáà ilé kí ó méjì tán fi àdá gbóná lu àwọn ọmọlé kí ó kan nílùkulù ní ìpínlẹ̀ Ondo. Afẹ́fẹ́ ti fẹ́ o, a sì ti rí fùrọ̀ adìyẹ báyìí. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta ti fi páńpẹ́ òfin mú afurasí ọ̀daràn kan ètò ń kó ìbọn sábẹ́ ọkọ̀ rẹ̀ wọ inú ìlú ní ìpínlẹ̀ Delta náà. Mo kí wá wípé a kú bí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti mọ́ darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti mú ròyìn náà wá lájẹ́ ọba alẹ̀. Bó ṣe lọ náà là ń bá dọ́gba mímọ́ ṣe tàwákọ̀ àyànfẹ́ àtìlẹ́yìn ìtẹ́jọ́ olólùfẹ́ wa náà lárígbà òní òní jíkáyé lù yín lọ́gọ̀ọ́ ẹnu ká sì yé máa kí n pẹ́ ṣeun, ẹ kú àdúró ti gbogbo gbà. Kókó oníròyìn rẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ ló kù táwọn sì sọ lójú egun rẹ̀. Àwọn agbébọn ti fi ìbẹ̀rù Ọlọ́run nínú ayé wọn kalẹ̀ báyìí pátápátá porongodo. Níṣe ni wọ́n jí ìmáàmù àgbà mọ́sálásí làkàgbé àti olórí àwọn Fúlàní tó fi mọ́ arábìnrin kan ní ìpínlẹ̀ Kaduna. Ìmáàmù àgbà mọ́sálásí ńlá tó pè ní Janjala Central Mosque, èyàn Malam Bello Abdullahi, àti Fúlàní ẹni tó jẹ́ olórí àwọn Fúlàní ọ̀hún, Alhaji Shehu Bello, tó fi mọ́ arábìnrin kan, ó ní wọ́n ti jí wọn gbé báyìí ní ìjọba ìbílẹ̀ Kagarko ní ìpínlẹ̀ Kaduna. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti tẹ̀ wá lọ́wọ́, níṣẹ́ náà sọdúnmọ̀ wípé kò pẹ́ sí bí ọjọ́ mélòó kan tí àwọn oníṣẹ́ láabi agbébọn tó ń ṣe ìkọlù sáwọn agbègbè bíi Ido, Gidan Makeri àti Kohoto tó fi mọ́ Jàǹjàlá yìí ní ìpínlẹ̀ Kaduna, níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ jí ogunlọ́gọ̀ àwọn ènìyàn gbé, tó sì ń béèrè fún owó ìtúsílẹ̀ mílíọ̀nù 6 náírà, ₦6 million, ṣáájú ká tó lè tú àwọn ènìyàn ọ̀hún, ká tó lè tú wọn sílẹ̀. Àmọ́ ìròyìn míì tó tún súyọ ní ọjọ́ 4 oṣù kejì ọdún tá a wà yìí ní nǹkan dédé aago 9 alẹ́, ó ní wọ́n sọ dímọ̀ wípé ẹni tó jẹ́ ìmáàmù àgbà mọ́sálásì yìí àti olórí àwọn Fúlàní tó fi mọ́ arábìnrin kan náà wà nínú ara àwọn ènìyàn táwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún tí wọ́n jí gbé. Níṣe ní gbogbo ìlú tó pè ní Kagarko àti Sabon Wuse ló ti di ahoro báyìí látàrí ìbẹ̀rùbojo táwọn ènìyàn ọ̀hún tí wọ́n ti kó balẹ̀ ní inú ìlú náà, tó ń kálukú sì ti sá àsálà fún ẹ̀mí rẹ̀ náà ti fi lé wọn sílẹ̀ fáwọn oníṣẹ́ láabi agbébọn láti máa tukọ̀ rẹ̀ lọ. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kogi àti àjọṣepọ̀ ọlọ́dẹ ìbílẹ̀ ti tẹ àwọn oníṣẹ́ láabi tó ń ṣe agbódegbà àti alábọ̀dé ọmọ ìlú tó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn báńdíìtì ní inú igbó tán kóra wọn jọ sí ní ìpínlẹ̀ Kogi. Gẹ́gẹ́ bí àlàyé iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kogi àti àjọṣepọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò ọlọ́dẹ ìbílẹ̀, níṣẹ́ náà sọdún mọ̀ wípé àwọn kan wọ inú igbó tó wà ní kọ̀rọ̀kọ́ndú gbogbo agbègbè ìpínlẹ̀ Kogi, níbi tí wọ́n ti fi páńpẹ́ òfin mọ́ àwọn afurasí mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ láàyè ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Nígbà tá a fi páńpẹ́ òfin mọ́ àwọn ènìyàn náà, níṣẹ́ náà sọdún mọ̀ wípé àwọn ènìyàn náà ti jẹ́wọ́ wípé àwọn ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn agbésùmọ̀mí agbébọn báńdíìtì ní ìpínlẹ̀ Kogi, nílẹ̀ tá sì ń ṣe agbódegbà fún wọn. Kódà níbi tán ṣe àlàyé ọ̀rọ̀ ọ̀hún dé, wọ́n ní níṣẹ́ làwọn.
Máa ń fi imú fílẹ̀ nínú ìlú láti mọ àwọn tán ní owó lọ́wọ́ tàbí tó rí ṣẹ́gi ọ̀là fún láwùjọ tán tún rí jájẹ yàtọ̀ sí ti pákó, kó tó di wípé àwọn oníṣẹ́ láabi ọ̀hún wọ́n wá wọnú ìlú náà láti wá ṣọṣẹ́. Àwọn mẹ́jẹ̀ẹ̀jọ ni wọ́n ní wọ́n ti wà ní gbàgà àtìmọ́lé àwọn agbófinró ní ìpínlẹ̀ Kogi báyìí. Nínú ìtàn sì ní ìṣèwádìí ó ń tẹ̀síwájú láti mọ àwọn ènìyàn tó jẹ́ agbébọn ọ̀hún gan kán lè fi páńpẹ́ òfin mú gbogbo wọn. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìwádìí níṣẹ́ náà ni wọ́n kọjú wọn sílẹ̀ẹ́jọ́ láìpẹ́. Lágbọn òṣèlú, ẹgbẹ́ òṣèlú ADC kì í ṣe ẹgbẹ́ kan tó yanrantí tó sì lè kó ìbẹ̀rù bá ẹgbẹ́ òṣèlú APC. Ẹgbẹ́ ọ̀hún kàn jẹ́ ẹgbẹ́ àwọn oníbàálòpọ̀ akọ sí akọ. Alága ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Èdó ló fẹnu tẹ́ńbẹ́lú ẹgbẹ́ òṣèlú ADC bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí àlàyé ẹni tó jẹ́ alága fẹ́gbẹ́ òṣèlú ADC ti ìpínlẹ̀ Edo, Jarrett Tenebe, ó sọ dímọ̀ nínú ìtàkùrọ̀sọ rẹ̀ lásìkò tí wọ́n ní ìtàkùrọ̀sọ náà pẹ̀lú rẹ̀. Níṣẹ́ ló sọ dímọ̀ wípé sẹ́rẹ́ ẹgbẹ́ òṣèlú ADC kì í ṣe ẹgbẹ́ kan tó mọyán lórí àbí tó lè kó ìbẹ̀rù bá ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Edo àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Ó ní ìpínlẹ̀ Edo kò ní ẹgbẹ́ òṣèlú alátakò kankan o, torí pé gbogbo wọn ó ní nǹkan fararọ fún wọn nínú ẹgbẹ́ òṣèlú wọn. Ó sì júwèé ẹgbẹ́ òṣèlú APC pé ẹgbẹ́ tó mọyán lórí ni, tó sì mọ tó ń ṣe pẹ̀lú bó ṣe bẹ̀rẹ̀ ìforúkọsílẹ̀ ẹgbẹ́ ọ̀hún ní wàràǹṣeṣà báyìí sí ìtẹ̀síwájú. Oníṣẹ́ mọ́tàn yìí, ẹgbẹ́ òṣèlú ADC kò jámọ́ nǹkan kan o, bí kì í ṣe pé ẹgbẹ́ àwọn oníbàálòpọ̀ akọ sí akọ èyí táwọn olóyìnbó ń pè ní gay ó ní ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Nígbà tí ó mọ̀ dárúkọ Obaseki, wọ́n bẹ nínú ẹgbẹ́ òṣèlú náà, Àtíkù Abubakar tó jẹ́ olùdíje sí ipò ààrẹ látinú ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 2023, ó lóun náà ń bẹ nínú rẹ̀. Ó ní gbogbo wa náà láti mọ ìtàn bó ṣe ń lọ ní inú fámìlì inú ẹbí Àtíkù Abubakar, tó fi mọ́ Peter Obi tó náà jẹ́ olùdíje sí ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023. Bákan náà, ó wá ní fún ìdí èyí, ẹgbẹ́ náà kò lè kó ìbẹ̀rù àbí kó gba àkókò lọ́wọ́ àwọn o, torí pé wọn ò jámọ́ nǹkan kan. Ọlọ́wọ́ bọ́tìnì wa ń kọ́ ẹ̀fọn fọ́nrán rẹ̀ tó ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa ìròyìn náà.
If they are directing the crisis they have within their party that possibly affected their fighting and has to do with their secretariat, I think they should check themselves, because APC is a disciplined party. APC is a party that is focused on doing our e-registration now, because we have a lot of parties that are collapsing into our party. So we are doing e-registration now to harvest the people. So if they are discussing all of that, that means they don't know what they are saying. Naturally, I won't even want to respond to them because I don't want to have anything to do with people that has to do with so many gay. Because I see APC as a gay party because they people leading the party. Obaseki is in that party now. Atiku is in that party. So I don't even need to mention name. Peter Obi is in that party. They know about his son. So when you see family of gay people coming together, I don't have to respond. The point is, ADC should look inward. I don't think we have anything to do, because they are not a threat. If they were a threat, but they are not a threat. So somebody who is not a threat to you, what do you need to do? You use a sledgehammer to kill an ant? We don't do that. APC right now are busy doing registration because a lot of parties have collapsed into the APC in Edo State and in Nigeria. So what?
Ẹ káàbọ̀ padà. Ọwọ́ iwájú ni àjọ ń sún sí báyìí o. Ọwọ́ àjọ Civil Defence yún ẹ̀ṣọ́ ara ẹni òun làbòlú ti tẹ àwọn àlùfáà ilé kéwú méjì tán fi àdá gbóná lu àwọn ọmọlé kéwú nílùkulù ní ìpínlẹ̀ Ondo. Ọwọ́ àjọ Civil Defence, ẹ̀ṣọ́ ara ẹni òní àbòlú, láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro wọn, èyún Daniel Aidamebo ní ìpínlẹ̀ Ondo, wọn ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí ní kíkún. Ó ní ní ọjọ́ 5 oṣù kejì ọdún tá a wà yìí náà fi páńpẹ́ òfin mú àwọn àlùfáà ilé kéwú méjì tó dárúkọ Adébòkun Muideen, ẹni 30 ọdún, tó jẹ́ àlùfáà ilé kéwú ti Alibalagu Mubin Arabic and Islamic Center, àti Ọládẹ̀jọ Musiliu, ẹni ọdún 35, ti ilé kéwú Abdullahi Arabic and Islamic Center nílùú Ọ̀wọ̀ tí ń ṣe ìpínlẹ̀ Ondo. Nígbà tí ó mọ̀ ṣe àlàyé, ó ní àwọn tó jẹ́ ọmọ ilé kéwú ọ̀hún òun làwọn òbí wọn gbé ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tó sì rán wọn lọ sílé kéwú nílùú Ọ̀wọ̀.
Ó ní nígbà táwọn ọmọdé ọ̀hún tó padà dé láti ọ̀dọ̀ àwọn òbí wọn sí ilé kéwú ni wọ́n mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wọ́n pe orúkọ tiẹ̀ ní Vivo 100 kan tó mú wọnú ilé kéwú ọ̀hún. Lásìkò tí àfa àwọn fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò pé níbo náà ti rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ náà, wọn náà sọ mímọ̀ wípé níṣe ni wọ́n ro ẹjọ́ tako ara wọn lẹ́sẹ̀ nílò, tó sì mú kí inú bí àwọn àlùfáà náà tí wọ́n sì lọ rí mú àdá tán tì bọ iná náà bá bẹ̀rẹ̀ fi ní lu àwọn ọmọdékùnrin tó jẹ́ ọmọ ilé kéwú náà tó nǹkan wọn jẹ́ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Nígbà tí wọ́n lu àwọn ọmọ yìí tí wọ́n gba tán fi ara gba ọgbẹ́, ó ní àwọn olùgbé agbègbè náà náà fi ọ̀rọ̀ náà tó àwọn ẹ̀ṣọ́ aláàbò àjọ ara ẹni ó ní ààbò ìlú náà fi tó wọn létí, náà bá tọpinpin àwọn àlùfáà méjèèjì láti ti fáńpẹ́ òfin mú wọn. Wọ́n ní ní kòpẹ́kòpẹ́ wọ́n kọjú sílé ẹjọ́ o lórí ẹ̀sùn ìfìyàjẹni lọ́nà tí ò bójúmu ní abẹ́ òfin tó ń bẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Yóò bá lọ wọ́n bọ̀, wọ́n ní ẹni tó mọ nǹkan fi pamọ́, ẹ jẹ́ kó mọ rántí ẹni tó mọ̀ wá tó sì mọ̀ tú finifini dáadáa. Afẹ́fẹ́ tí wàá fẹ́ o, a sì ti rí fùrọ̀ adìyẹ báyìí, gbangba dẹkùn. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta ti fi páńpẹ́ òfin mú afurasí kan ètò ń kó ìbọn sábẹ́ ọkọ̀ rẹ̀ láti kó wọnú ìlú ní ìpínlẹ̀ ọ̀hún. Nínú fọ́nrán táwọn ṣe àfihàn rẹ̀ tó jáde láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta, èèyàn Bright Edafe, oníṣe àlàyé ní ẹ̀kúnrẹ́rẹ́ nípa arákùnrin tí wọ́n fi páńpẹ́ òfin mú wípé ó kó ìbọn sí abẹ́ ọkọ̀ rẹ̀, èyí tí kò sẹ́ni tó lè fura mọ̀ wípé ó ń gbé ìbọn rẹ̀ láti ìpínlẹ̀ kan wọ ìpínlẹ̀ míì. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n fún afọ́nrán rẹ̀ tí ó mọ̀ ṣe àlàyé ní ẹ̀kúnrẹ́rẹ́ láti ọ̀dọ̀ Bright Edafe léyìí tí ìfìṣẹ́nu mi dédé síbi akíọ́nìyàn wípé ẹ̀ṣẹ́ ọlọ́bẹ̀ ẹ̀ṣẹ́ yìí tẹ́ bá wa jẹ́ ẹkú àìbínú. Elédùmarè yóò tún máa tú àṣírí àwọn afurasí oníṣẹ́ láabi tán domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Eré àtayọ̀ látúnjọ máa fi pàdé ní kòpẹ́kòpẹ́. Mo rí iná o.
However, according to him, he relocated to Benin and he had a particular firearm that he was using when he was in Imo State. In quotes, I don't know what he's doing with it, but decided to transport it to Edo State. Now, how did he conceal this weapon? Just follow me as we go through this process. Please don't laugh. It's part of my job as the police PRO. So he came and hid these guns. He hid these guns under this vehicle, break it into different compartments. It's a double barrel long gun. See what this guy is making me go through. Yes, so he dismantled them. This one, is this single or double barrel? My brother, I'm asking you.
It's single.
It's single. All right. So do they use this one? Does it use ammunition or cartridges?
Cartridge, sir.
Huh?
Cartridge, sir.
You know the difference between ammunition and cartridge?
No, no, sir.
Eh?
No, sir.
You don't know? I think you know, but you are just trying to be smart. Well, the message here is that who would have believed? Just imagine you're on the road and you see a policeman going under a vehicle. You'll say, oh, what did this policeman dey find again? This is what we are looking for. I asked him a very simple question. Can this gun be used to kidnap or not? Can this gun be used to kill someone or not? Can this gun be used to rob someone of their hard-earned money or not? My brother, what's your name?
I'm Daniel.
You will open your mouth o. What be your name?
I'm Daniel, Emmet Daniel.
Okay, how old are you?
I'm 35, sir.
Okay, wait, calm down. Don't stop being in a hurry. You were traveling from where to where when they catch you?
From Anambra to Benin.
Oh, not Imo.
I am from Imo State.
Okay, you are, okay, but you are living at where?
But Anambra.
Anambra. Where in Anambra?
Ihiala.
Ihiala.
Yes.
Okay. So what were you going to do in Edo State?
I'm going there for hunting, sir.
Oga, face front. Eh?
Hunting, sir.
Eh?
Hunting, hunting.
Hunting.
Yes, sir.
What do you hunt?
Animal.
What kind of animal?
Bush animal, sir.
Okay. So this gun you carried now, are you licensed to bear this firearm?
No, sir.
Oga, the camera no dey see as your head dey shake. Answer.
No, sir.
You are not licensed to bear this firearm.
Yes, sir.
So what are you doing with it?
I'm using it for hunting, sir.
Are you using it for hunting?
Yes, sir.
Okay, so How did you conceal this gun? How you take hide am?
I tied it under the motor.
Under where for the motor?
There's one iron under the backside.
Why you hide am there?
Because I don't have the license to carry it across.
I know say you no get license, but why you hide am there? Wetin make you no put am for boot?
Because I don't have the license.
Because you don't have the license?
Yes, sir.
Where you be dey go plan to stay for Benin, for Edo State?
I'm staying at Okwahia in Edo State.
Eh?
I'm staying at Okwahia.
Where be Okwahia?
State. Okwahia. Before Benin bypass.
Before Benin bypass?
Yes, sir.
All right, my people of Edo State, well, nobody knows his true intention, but thanks to Delta State Police Command, just by National Open University, operative of Dragon Patrol Team. Remember, it was this same Dragon Patrol Team that recovered three AK-47 concealed in the trunk of a vehicle that the trunk was divided into two. It is this same Dragon Patrol Team that recovered seven pump action guns.
ALF Yoruba TV.